Dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú.
Ẹ já kí yín pẹ́ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa, a tún kí yín o pé ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀jọ̀ wá díẹ̀ kó padà. Ó dàbẹ̀, ó dàbẹ̀. Ká kí yín lọ́tún, ká kí yín lọ́sì, ká kí yín ní gbogbo iwájú àtẹ̀yìn orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé tí gbogbo yín wà tẹ́tí láǹfààní àti gbọ́ wa. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kájùmọ̀ gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ẹ jẹ́ kó bá ògo kó wọlé wa lọ́wọ́ kan. Tó ayé gbẹ̀ngbẹ̀, àwọn aráàlú tiẹ̀ ti béèrè yín pé wọ́n ní iṣẹ́ ti dé, mo ní ẹ ti dé.
Àti wà sẹ́pẹ́.
Wọ́n lábẹ́ tó ti lọ sọ lọ́jọ́jọ́ ọmọ, mo ní à ebi mo ní kán dáríjì aláàtí sọ pé àfi ń ṣe é ni.
Àbí ń ṣe é ni.
Tó ẹ̀jẹ̀ àwọn aráàlú.
Ẹ jẹ́ ká máa gbapá bí ká máa kí wa pé a tún ti dé bá a ṣe máa ń dé. Ọba òkè tútù kẹwàá lọ́jọ́ tòní, ó tún wá fún wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti wà mí lọ́jọ́ tòní pé kẹ́ ẹ máa gbọ́ wa, káwa náà ká tún bá yín pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Àdúpẹ́.
Àwa kì í lọ́kùnrin, a kì í lóbìnrin, a kí gbogbo ọmọdé, a kí àgbàlagbà, a kí ẹ̀yin bàbá, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin màmá o, àwa kí ẹ̀yin grandfather wa, àwa kí ẹ̀yin grandma pátápátá pé a kú ọjọ́ Jímọ̀ ọjọ́ tòní.
Jímọ̀ olóyin.
Bọ́jẹ̀ ń sọ pé òní ni Jímọ̀ tó kẹ́yìn nínú àwẹ̀ Ramadan. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò bá gbogbo ẹ̀yin aláwẹ̀ nínú sàárè.
Àdúpẹ́.
Ọlọ́run, àwa dúpẹ́ pé
Ẹ̀yin ò tí ẹ̀ dàbí jíjẹ babs.
Àbí?
Mo rò pé ẹni bẹ́ẹ̀ ṣe pé kíní yẹn kò bá gbogbo ẹ̀yin aláwẹ̀.
Ẹ̀ tí bá láwà ẹ̀ jà mí. So
Ẹgbẹ́ díje babs ò sí dáadáa. Yíyá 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 àti pé adúpẹ́ àwẹ̀ wa yìí ti ń tán lọ, àwẹ̀ ẹ̀yin mélòó?
Ẹ̀yin wò.
Ẹ̀yin mélòó?
Adúpẹ́ o, ọba òkè yóò jẹ́ kí gbogbo ẹ̀yin aláwẹ̀ kẹ́mi kó rẹ́yìn ẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run kò ní rẹ́yìn wọnú sàárè.
Àmín.
Àwa kí wa pé àtúntìdé lórí ètò yín, àtúntìdé lórí ètò wa, ètò Current Affairs láti lè ṣe QH Radio, Accra to the world. Àkí pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ níbikíbi tó bá já sí lápá ọ̀dọ̀ tí, ṣùgbọ́n lápá bíi ọwọ́ ọ̀sán láti ń gbẹnu sí. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbọ́jú tí wùyẹ́ mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé Máìtì. Ẹ káàbọ̀ wò lẹ́ẹ̀kan sí.
Ẹ̀yin èèyàn, wọ́n ní ọ̀rọ̀ tó bá ti ń di pàálẹ̀ kínní, pàálẹ̀ kejì, pàálẹ̀ kẹta, ojú tó bá ń ṣe pàpàpà sí, wọ́n ní tójú yẹn ò bá fọ́ yóò máa wò ràbàràbà ní o. Ìyẹn màá lórin tí Kàrímọ́ kọ jáde. Kàrímọ́ tó ti wá ń jò ní pé òun ò ní dá sọ̀rọ̀ Wùmí mọ́. Àwọn èèyàn dẹ̀ sọ pé ó tiẹ̀ ti ṣe dáadáa. Wọ́n ní bóyá ńgbà tó ti rí òótọ́ ọ̀rọ̀, ó dẹ̀ ti tẹ̀lé òótọ́ ọ̀rọ̀, ó dẹ̀ rò pé kò yẹra fílẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, bóyá wọ́n lọ bẹ̀rẹ̀ wọn nínú ẹbí yẹn, fámìlì iṣẹ́ mọ̀ bó ṣe máa ń rìnà, wọ́n lè ní àbúrò ẹ̀ náà ní famọ́ra. Bí èèyàn bá fẹ́ fa àbúrò rẹ̀ mọ́ra, òótọ́ ọ̀rọ̀ ló yẹ kéèyàn bá àbúrò rẹ̀ sọ. Kò ń ṣe pé kéèyàn jọ máa pọ̀ lẹ́yìn ọ̀rọ̀ tí ò nítumọ̀. Ọ̀rọ̀ tí Kàrímọ́ tó padà wà gbédé ńsìn tó wá sọ pé for the last time, tó wá ní òun tó ti jáwọ́ ní ọ̀rọ̀ Wùmí openly, tó padà tó sọ. Ibi tá à ń lọ nìyẹn o, tó dẹ̀ jẹ́ pé tá a bá gbé dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ jẹ́ ìyá wa, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n, ṣe mọ̀ pé làákàyè tí yín ó pé gan, Ọlọ́run dẹ̀ fún yín ní oríṣiríṣi ọgbọ́n. Ibi tá à ń lọ, tá a bá ti gbé ọ̀rọ̀ náà dé, ibi tá à ń lọ nìyẹn. Ṣùgbọ́n kó tó nípa máa wọnú ètò, ẹ jẹ́ kí a fi ẹsẹ̀ kan kọjá lọ sọ́dọ̀ iléeṣẹ́ OEA. Iléeṣẹ́ OEA jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé gbogbo àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ń produce jáde lọ́dọ̀ wọn, promo tí wọ́n ń ṣe fún ti àwẹ̀ Ramadan ó sì ń lọ lọ́wọ́. Ọdún ó kù díẹ̀ káwẹ̀ ó parí, ṣùgbọ́n wọ́n ní gbogbo ẹni tó bá ra àwọn product àwọn náà between now sígbà táwọn máa fi parí, wọ́n ní kó tọ̀ lọ fọkànbalẹ̀ pé promo yẹn ṣì wà. Kílẹ̀ yìí náà wá ń dúró fún? Bóyá ẹnìkan ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí ni o, àbẹ́yìn gangan. Tẹ́ bá ní ẹnikẹ́ni tí àrùn ń ṣe tàbí tí àìsàn kan yọ lẹ́nu nínú ara, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn product tó ń jáde níléeṣẹ́ OEA. Ẹ̀yin náà dẹ̀ rí pé àwọn oògùn wọn lóòótọ́ oògùn ìbílẹ̀ ni, ó korò díẹ̀ lẹ́nu ṣùgbọ́n kò korò jù. Tẹ́ ẹ bá ti gbé lura, gbogbo tó bá jẹ mọ́ bí àìsàn tàbí àrùn, ojú ẹsẹ̀ ló máa fi yín sílẹ̀. Ẹ ṣàkíyèsí ní gbogbo body system yín, kí ló ń dùn yín nínú ara? Àìsàn wo tàbí àrùn wo lẹ́rí pé ó ń yọ yín lẹ́nu? Bóyá ó ti pẹ́ ní àbùṣe ẹ̀bẹ̀rẹ̀. Ẹ já gbọ́ polówó iléeṣẹ́ OEA. Lẹ́yìn ìgbà yẹn, tẹ́ bá ti gbọ́ polówó tó a máa fún yín ní fóònù nọ́mbà wọn.
Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n, ẹ sọ country tẹ́ bá ń gbé, kẹ́ ẹ dẹ̀ sọ irú àìsàn tó bá ń ṣe yín. Ojú ẹsẹ̀ òun náà máa fún yín lóògùn tẹ́ máa lò, á dẹ̀ kúrò ńbẹ̀. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn o. Ìlera gbogbo yẹn jẹ́ wọ́n lógún gan-an bí a ṣe máa ń tẹnumọ́ fún yín. Ẹ wá jẹ́ ká fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tí ẹ bá ti ná gan, tẹ́ bá ti pè báyìí, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, àwọn gangan nọ́mbà píkẹ́ o: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbẹ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì o.
Ẹ ti kí àwọn ará ilé káàbọ̀.
A ti kí wọn, wọn tí kí èmi.
Èmi náà, èmi mo tiẹ̀ fẹ́ kí n káàbọ̀ fúnra mi. Bẹ́ẹ̀ ṣe kí àwọn ará ilé, èmi náà tó ṣe wà fẹ́ kí ẹ̀yin náà pé káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi wò.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ ní tí Kàrímọ́ jáde tó dẹ̀ sọ pé òun ò ní dá sí ọ̀rọ̀ kí Wùmí má ṣe DNA, kó má ṣe kinní kan mọ́, pé òun jáwọ́ láti máa defend Wùmí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mo rí pé ẹ̀yin náà ń bẹ nínú àti pé inú yín dùn sí gbà yẹn, tẹ́ ẹ dẹ̀ sọ pé ní ìtò tí ẹ ṣe yìí o, kọ́ mọ́ ṣerú ẹ̀ mọ́, pé ó lè rí ìdáríjì torí pé ó ti rí òótọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ fẹ́ máa sòótọ́ ọ̀rọ̀ lọ. Ṣàdídé la tó rí pé Kàrímọ́ tó padà wá, èpè tó wá tiẹ̀ ṣe gan tó wá ju ti àkọ́kọ́ yẹn lọ. Ó ṣe lọ bẹ́ẹ̀ títí o, àfi bó tún ṣe di lánàá ló bá tó dé, ó tiẹ̀ tutù, ó jẹ́ ń tù bí omi inú àmú bẹ́ẹ̀ yẹn. Akàrí pé Wùmí ló ṣe ṣòwò yẹn fún, ó lóun ò ní dá sí ọ̀rọ̀ Wùmí àti ikú Mohbad mọ́ again. Ǹjẹ́ kí ló wá tó ṣe màmá yìí? Kí ni màmá wa tó rí tó fi ní àwọn ò tún ní dá sí kinní yẹn mọ́? Ọ̀rọ̀ yẹn làwọn èèyàn wá káàkiri. Tá a bá ní àfojú inú wò ó, kí ni Kàrímọ́ wa tó rí tó tún fi sọ pé òun ò tún ní dá sọ́rọ̀ Wùmí mọ́, pé òun ò tún ní gbèjà Wùmí mọ́? Ó lóun fi ilẹ̀ pé láyé òun ò tún ní gbẹnu sí mọ́. Ìbéèrè ni pé kí la lè sọ pé Kàrímọ́ tó rí o? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé tí Kàrímọ́ bá tó padà wá lórí ẹ̀, tó tún padà sọ̀rọ̀, orúkọ wo la lè pè é? Àti pé bí ọ̀rọ̀ ṣe ń lọ àtorúkọ táwọn èèyàn ń pe fámìlì wọn, kí la lè sọ? Kò jẹ́ bí ọjà tá a ní ká gbé wá o, ká fi sétí àwọn èèyàn o.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì tún mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ káàbọ̀ àyè gbàgbà, mọ́mì wa, mọ́mì wa Alájà Bíbá.
Wọ́n ti kí mi. Alájà Àbíbá akínyìn o, lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe, pàápàá jùlọ lórí ẹ̀sìn.
Alájà Àbíbá.
Gbogbo owó tí ẹ̀ ń ná pé ká máa fáwọn aláwọ̀ pátápátá, lágbọ́rọ̀ Ọlọ́run Elédùmarè yóò bá ẹ̀dùn ọkàn yín pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Àmín o. Àmín o.
Mo kí gbogbo ilé pátápátá lẹ́ẹ̀kan sí. Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé Ọlọ́run má jẹ́ kí wọ́n fi ohun burúkú kọ́ ẹ̀kọ́ láti ara wa. Mo lérò pé gbogbo tó ń ṣẹlẹ̀ láti ìgbà tí Ìmọ́lẹ̀ Alọ́ba tí gbogbo sí Mohbad tó ti jọ́lọ̀ nípè títí di àkókò yìí. Àkọ́kọ́, fún gbogbo àwọn òbí wa pátápátá, Tí àwọn ọmọ wọn ṣẹ̀ ń súnmọ́ pé wọ́n fẹ́ lọlé ọkọ àbí wọ́n fẹ́ gbéyàwó sílé. Mo rò bóyá pé irú ọ̀rọ̀ báyìí á jẹ́ kó jẹ́ advice, ìkọ́nilọ́gbọ́n gidi.
Ok, a ní ẹ̀kọ́ nú.
Ẹ̀kọ́ gidi, kì í ṣe ẹ̀kọ́ kékeré. Gbogbo tí à ń rí, tá à ń jùmọ̀ pọ̀, tá a jọ ń sọ yìí, tá a jọ ń gbéyẹ̀wò yìí, ẹ̀kọ́ gidi ló ń kó àwọn òbí wa, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n ń wojú Ọlọ́run pé kọ́mọ wọn lọ sílé ọkọ àbí kó múyàwó wálé.
Ok.
Ìyẹn alákọ̀ọ́kọ́. Ìkejì, Alhaji, ẹ má bínú o pé mi ò sọ̀rọ̀ báyìí lórí ètò, ṣùgbọ́n Kàrímọ́ tí ọ̀rọ̀ tá a gbé wá láàárọ̀ yìí, wọ́n sọ pé téèyàn bá wùwọ́ ọmọ àlè, ká jẹ́ kó mọ̀ pé ọmọ àlè ni.
Ok.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà wò.
Ìwà tí Kàrímọ́ wù láàárọ̀ yìí, ìwà tó wù ní alẹ́ àná tí ó ń jàrán dàárọ̀ yìí, ìwà ọmọ àlè ni, tó jẹ́ wípé Kàrímọ́ gan tó ẹ tó yẹ kọ́ mọ́ àti Wùmí ká lọ ṣe DNA test wọn bóyá ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n.
Níbo ni a tún báyọ̀ láàárọ̀ yìí?
Ibi tí mo máa ń sọ pé tẹ́ bá ti bí mi lè rọrọ̀, apá ọ̀dọ̀ tèmi nìyẹn.
Ẹ bẹ́ẹ̀ ni, mo rí pé ẹ máa ń sọ pé opinion tọ̀dọ̀ tí òun lẹ̀ ń sọ yẹn.
Opinion tèmi nìyẹn. Bẹ́ẹ̀ ni. Ó yẹ kí wọ́n lọ ṣe DNA Wùmí àti Kàrímọ́ bóyá bàbá àtìyá kan náà ló bí wọn, nítorí pé kò sí bó ṣe lè wù kó rí, tí nǹkan bá ń dé bọ́ ọmọ yìí èèyàn, kì í ṣe social media láti ń gbé jáde ká tó mọ̀ pé mo wà against ọmọ ìyá mi o, mo support ọmọ ìyá mi.
Pé kò dìgbà tó bá tó lórí social media, pé kò yẹ kó rí bẹ́ẹ̀ lẹ́ sọ yẹn.
Social media. Bẹ́ẹ̀ ni. Ìyẹn bẹ́ẹ̀.
Ok, ẹ máa bá ọ̀rọ̀ yín bọ̀.
Àti wípé Kàrímọ́ tá à ń sọ yìí, ó jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé ẹbí wọn kì í ṣe ẹbí téèyàn tí wọ́n á yàn. Ẹ tó bá lọ yàn nínú ẹbí àwọn Kàrímọ́, ó sì yàn ni. Gbogbo àwọn tó bá dẹ̀ ti wo fídíò tó ń jẹ́ràn tí Kàrímọ́ ṣe jáde, ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ẹ Bukky Jesse, mo dúpẹ́ pé mo wà nílé ọkọ. Ah, Alhaji, bá tí mo gbọ́dọ̀ yẹn, àágùn kọ́kọ́ jáde lára mi pé ọkọ Kàrímọ́ yìí o, ah, orí live wire ló wà o.
Àgùn jáde lára yín.
Ọkọ Kàrímọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ló wà nílé ọkọ o, orí live wire ló wà. Mi ò tí bọ̀ sí inú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo kàn mọ́ Mi ò tí sọ̀rọ̀, Alhaji.
Gbogbo tẹ́ ń sọ yẹn tí sọ̀rọ̀. Ń bọ̀, ẹ ní ọkọ Kàrímọ́.
Bẹ́ẹ̀ni, tó bá bó sọ pé Ọlọ́run kò ṣe òun wà nílé ọkọ, tó bá jẹ́ pé lóòótọ́ ló wà nílé ọkọ, tó dẹ̀ ń jáde láti máa sọ àwọn ọ̀rọ̀ bàtà, láti máa ṣépè social media, láti máa lẹ́nu láti ṣépè fún bàbá ọkọ àbúrò ẹ̀.
Lórí social media báyìí. Ok.
Ìyẹn ni pé àìmọye èpè tó ti máa ṣe fún bàbá ọkọ tiẹ̀.
Wọ́n kàn lè má ti gbọ́. Ó lè má ti gbọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, ó lè má ti gbé jáde lórí social media.
Èpè ní ẹ kó jẹ́ pé ní màá jẹ́ pé
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé ó ní nǹkan tó kọ tiẹ̀ gan ti mú mára.
Lẹ́fi ní ọkọ ẹ̀ wà lórí live wire.
Lórí live wire sọ tó bá ti bẹ́ẹ̀ ni, ẹ tó bá ti yàn nílé àwọn Kàrímọ́, ilé àwọn Wùmí, àṣìyàn ni.
Ẹ bá sì wà lórí live wire, wàhálà ni. So gbà tí Adébọ́yọ̀ náà tó máa ṣe DNA tí a wá kọlura wọn lọ́tọ̀ ló sì nìyẹn.
Ẹ ó yẹ kó ṣe DNA torí òun àti Wùmí ní oṣù pé bàbá àtìyá kan náà ló bí wọn.
Ẹ máa bọ̀ wọ́n bọ̀.
Ẹ ṣe wà lájú nígbà tí Kàrímọ́ wá jáde ṣe pé nígbà tó jáde aláwọ̀kọ́, olóòrò tó sọ pé òun máa tú àṣírí Wùmí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó dẹ̀ máa padà jáde, ọ̀rọ̀ mi ló tún bá jáde.
Wọ́n ti bára wọn sọ̀rọ̀.
Èyí tó yé wa ni pé èyí tá a mọ̀ ni pé wọ́n ti bára wọn sọ̀rọ̀, ìyẹn ní ẹbí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Kàrímọ́ jáde yìí, bóyá kí Kàrímọ́ kó tó ṣe fídíò jáde, kó tó sọ̀rọ̀ jáde wípé àbúrò òun o, àìmọ̀ èyí tó jẹ́ Wùmí, tó jẹ́ girlfriend Mohbad, kí Mohbad tó kú, torí èmi ò lè pè níyàwó Mohbad, tó jẹ́ girlfriend Mohbad kí Mohbad tó kú. Ó lábúrò òun ti kó àìmọye series of infection lára Mohbad. Ǹjẹ́ ṣàmọye infection, àìsàn tó ti treat ni tó kú látara Mohbad? Àwa ti sọ wípé ìsọkúsọ a máa jáde lẹ́nu wọn tí wọ́n fi máa takò ara wọn, tí wọ́n fi máa kó bára wọn. Ṣùgbọ́n pàtó òun sọ ń gbà yẹn, kò wọn láròjinlẹ̀ wípé Mohbad tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, òkè àwa tí àwa gbà pé Mohbad láìsàn lára láti irun orí ẹ̀ dé ìkànnì ẹsẹ̀, Mohbad wà á dà láyé lónìí, Mohbad ò sí láyé mọ́. Ìwọ ti rò bóyá pé tí wọ́n bá jáde tó sọ pé Mohbad ní infection lára, tí ó tó yẹ pé àbúrò tiẹ̀ ló ń kó tó dẹ̀ ń kí ẹ ní gbogbo ìgbà, ipe wọn á fi kó bá Mohbad ni.
Ẹ tó kú ti kú, àbúrò tiẹ̀ ló fi ń kó bá, àbúrò tiẹ̀ tó jẹ́ òbí ló fi ń kó bá. Àwọn tó wá ti gorí Wùmí rí, wọn lọ máa jókòó ní kọ̀ọ̀kan, máa sọ wípé, "Ah, ṣé kìí ṣe pé mo ti ká ìsàn báyìí?" Míwọ̀ o tún fi ń ba fíṣọ̀ Wùmí jẹ́ ni pé aláìsàn gan ni Wùmí. Nígbà tí ọ̀rọ̀ wọn máa di pé ọ̀rọ̀ wọn ò yéra wọn mọ́, Wùmí jáde o, ó di bọ́ǹkẹ̀ pé ìtẹ́gbọ̀n òun sọ o, ọ̀rọ̀ òpònú ni. Kò sọ pé gbóhùn parọ́ mọ́ bó ṣe gbé kalẹ̀.
Ìtumọ̀ rẹ̀ bí.
Ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀rọ̀ òpònú ni ẹ̀gbọ́n gbé jáde yẹn ni Kàrímà tí ń sọ jáde o, ipe òun ò bẹ́gbọ́n sọ bẹ́ẹ̀.
Làtí sọ.
Tábà wo ọ̀rọ̀, a máa rí i pé ìtìjú gbáà ló jẹ́ fún Kàrímọ́. Ta ló rán níṣẹ́? Ǹjẹ́ ṣé Wùmí sọ fún ni àní ibo ló ti rẹ́rìí pé Mohbad ń kó infection ran Wùmí ní gbogbo ìgbà tó bá ti jọ lájọṣepọ̀?
Ìtìjú ńlá ni bí Wùmí ṣe jáde yẹn o.
Ìtìjú gbáà.
Bí ìgbà tó gbé àmà lẹ́gbẹ̀ẹ́ lórí.
Kì í ṣe ìtìjú ni fáwọn o, torí wọn ò ní tìjú ní ilé wọn, wọn ò ní tìjú ní ẹbí wọn, Aláàjì. Ṣùgbọ́n Mohbad ni ò jẹ́ kán nísinmi. Mohbad ti ń fún wọn ní pressure. Spirit Mohbad ò jẹ́ kán nísinmi. Nígbà tí Kàrímọ́ bá lè jáde sọ wípé Mohbad ń kó àìsàn, òun kó infection sísá wọn, ebi Mohbad ti kú, ẹni tó kú ti lọ. Ó ti gbàgbé pé ó fi ń ba ayé sísá ẹ̀ jẹ́ ni. Nígbà tí sísá ẹ̀ wá jáde pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ tí àǹtí ohun tó jẹ́ Kàrímọ́ sọ jáde, ọ̀rọ̀ òpònú ni o, òun ò rán níṣẹ́ tó ń jẹ́. Ìgbà tí Kàrímọ́ náà máa jáde, ṣé ara wọn kọ́ ni wọ́n tún fọ̀rọ̀ tabá nìsín? Ǹjẹ́ ṣé Jòsí tó jẹ́ bàbá Mohbad náà ń fọ̀rọ̀ tabá? Rárá, ara wọn ni. Àṣìṣe ti ń dé bá wọn nílé wọn látàrí ohun tí wọ́n ṣe. Àwọn ọ̀rọ̀ tí Kàrímọ́ wá sọ tó ń jẹ́ káyéfì sí mi bọ̀, kò lè jẹ́ káyéfì sí mi o. Ó sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé
Mo rí i pé ẹrẹ́ ní èbó.
Ó ní pé, "Wùmí, mo ti jáwọ́ nú ẹ̀rọ, mo rẹ̀ ti jáwọ́ lọ́rọ̀ justice for Mohbad." Ẹjọ́ Aláàjì, ẹ jẹ́ ká bi Wùmí pé níjọ́ wo ló jáde rí tó ní pé àwọn wá justice fún Mohbad? Àbí wo ni?
Wùmí, Ìyẹn Kàrímọ́?
Ìyẹn Kàrímọ́. Ìjọ́ wo ló jáde, ìyẹn Kàrímọ́, ìjọ́ wo ló jáde rí wípé àwọn wá justice fún Mohbad?
Àgbọ̀ rí.
Àbíjọ́ Wùmí jáde rí tó sọ? Àbíjọ́ wo ni Mohbad jáde tó sọ tí Kàrímọ́ wá ń jáde rí tó sọ wípé Wùmí òun ti jáwọ́ lọ́rùn ẹ̀ o, òun dẹ̀ ti jáwọ́ lọ́rọ̀ justice for Mohbad? Torí àárín Yorùbá yóò yé èmi.
Ẹ̀ ń bọ̀nà ayé gbogbo ṣé kó sọ yẹn mọ́rọ̀ tó sọ lẹ́sọ̀?
Ó fẹnu ẹ̀ sọ́jáde lẹ́nu ìdájọ́ táwọn callers bá kọ̀ wọlé, àwọn tó bá gbọ́ wọn á sọ.
Àbó ṣe mistake ni.
Wọ́n máa testify sí.
Àyè òṣèlú ń jáwọ́ lọ́rọ̀
Mo ti jáwọ́ lọ́rọ̀ ẹ̀ Wùmí, mo dẹ̀ ti jáwọ́ lọ́rọ̀ justice for Mohbad.
Owó òwúlẹ̀ dá lọ́rọ̀ justice for Mohbad.
Ṣùgbọ́n òun ò bẹ̀rù Jòsí o àti Bukky Jesse. Tó ọ̀rọ̀ yẹn, ó fẹ́ dàbí pé à ṣé obìnrin yìí mọ tó ń sọ ṣá. Inú mi dẹ̀ dùn nú ọ̀rọ̀ tó jẹ́ pé òun ló fẹnu ara ẹ̀ sọ wípé ibi tó ń gbé for past 10 years lamẹ́ríkà, tó jẹ́ pé àwọn tó mú un lọ sí Amẹ́ríkà, tó ń gbé bẹ́ẹ̀ fún past 10 years, ó wá di wípé àwọn ẹni yẹn wọ́n fẹ́ lóun sójú mẹ́ pé wọ́n ti ń bá òun jà, wọ́n ti ń fún òun distance. Ó yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn tó mú dá Amẹ́ríkà ti ń sá fún.
Ó yẹ kó rí bẹ́ẹ̀ nítorí pé wọ́n ti rí i pé abanilójú jẹ́ ẹ̀dá ni ọ́. Ìwà àtàwọn ẹbí ẹ̀, wọn àdẹ fẹ́ jẹ́ kẹ́ ẹ tarnish image àwọn l'Amẹ́ríkà.
Wọ́n ṣe ra sún sẹ́yìn.
Níṣẹ́ la sún sẹ́yìn fún ẹ. O ti kó kúrò níbi tí wọ́n fi ẹ́ sí tó ń gbé tẹ́lẹ̀ for over 10 years.
Ó lòun jí kókó.
Ó lóun ti relocate, tó ti kúrò ńbẹ̀. Ǹjẹ́ kí ló dé tó fi relocate tó kúrò ńbẹ̀? Tí wà tó ń wù bá dára, kí ló tó fi relocate tó kúrò ńbẹ̀? Wọ́n láwọn tí àwọn tí Mohbad, wọ́n lọ sí school ọmọ wọn, lọ fẹjọ́ sùn níbẹ̀. Òun dẹ́mi pé ìjọba Amẹ́ríkà kò dàbí ìjọba Nàìjíríà, ipe ṣe bó ẹnu la máa fi sọ, àdè máa jókòó sọ ni. Lóòótọ́ ni wọ́n máa jókòó sọ, ṣùgbọ́n tó bá jókòó sọ, ǹjẹ́ ọ̀nà ìpè àkóbá ló máa jẹ́ fún ọ̀kàrí wọn níbi tó wà.
Tá a bá fa gbòòrò, gbòòrò á fa gbó.
Kò wá fagbó, kò wá ní fagbó nìkan, yóò wá fa ọ̀tọ̀ wọn ni. Bẹ́ẹ̀ ni, Aláàjì. Torí èmi ò mọ nǹkan tí màá dẹ̀ ṣe padà sọ́rọ̀ tí mo wò tó sọ pé ó ní, "I will never talk about justice for Mohbad again." Yóò òyìnbó yẹn ò yé èmi o.
Kò sí nínú Team Justice for Mohbad tẹ́lẹ̀.
Kò wá yé mi o. Ibi tó ti ń gbòjò fáìnà wọn, I don't understand. Gbogbo àtúntì gbélé báyìí o, bí ọ̀rọ̀ girama mọ́ mọ̀kẹ́ tí girama máa sọ tó bá kọ̀ wọlé, girama máa sọ wípé ká má ṣe gbọ́ ọ̀rọ̀ Kàrímọ́ gbọ́ o, ó sì padà wá sọ. Àwọn òní kó mọ̀ padà lọ sọ́pọ́ọ̀tì Wùmí, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ò lè yéra wọn mọ́. Níwọ̀n ìgbà tó bá tún jáde pé òtún wá fẹ́ sọ́pọ́ọ̀tì Wùmí, wá jẹ́ pé ọmọ àlè ni, kì í ṣọmọ ọkọ. Torí wọn ló jáde lẹ́ẹ̀kìnní tó dìbọ́ǹkì tó sọ pé ò bá Wùmí ṣe mọ́, ó tún jáde, ó tún jà fún padà. Ìwọ ló tún wá jáde ní sí pé ò bá Wùmí ṣe mọ́, wípé ò dẹ̀ ní dá sọ́rọ́ ẹ̀mọ̀, ṣùgbọ́n ìwọ wà fún Jòsí, ó wá ń ṣépè fún Jòsí, ó sọ pé ó rí bákan kò rí bákan, ó dẹ̀ ló lọ́kàn lé, ó dẹ̀ ń ṣépè, òun sọ̀rọ̀ òdì sí bàbá ọkọ àbúrò tiẹ̀. Gbogbo eléyìí ti fi hàn wípé tó bá jẹ́ léere ni Kàrímọ́ ti jáde, gbogbo eléyìí ni máa tẹnu Kàrímọ́ jáde o. Tó bá jẹ́ léere ni Kàrímọ́ ti jáde, gbogbo eléyìí ni máa tẹnu Kàrímọ́ jáde. Inú mi dẹ̀ dùn tó náà fẹ́ẹ́ sọ pé àwọn tó ń rèézò tó mú lọ sí Amẹ́ríkà, wọ́n ti ń dìnnà ìhun.
Definitely.
Wáyé tó jáde sọ pé ìdílé fi ń dìnnà ẹ̀ lélẹ̀ tí kò bá sọ àwa mọ̀.
Àwọn kan ní ẹ ṣàánú ẹ̀ tí ẹ mú lọ Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni. Tó mú lọ sí Amẹ́ríkà o.
Tàbá ní abéèrè.
Òun ti ń dìnnà ẹ̀. Ókè, kí ni tó fi ń dìnnà ẹ̀?
Ayé gbẹ̀ngbẹ̀. Tàbá ní abéèrè.
Alájà, ara mi ń gbóná.
Ẹ mọ̀ wájú gbóná. Ẹ fẹ́ mọ dẹ́rìn pààyàn ni nígbà alára ń gbóná.
Nígbà náà gbọ́dọ̀ ló ṣe máa sọ wípé "I will never talk about justice for Mohbad again." Ìjọ wo ló sọ̀rọ̀ justice for Mohbad rí? Ebi ọ̀rọ̀ mi ẹ̀ ní ṣe DNA test. Ah, ah.
Kò sẹ́ni tó lè ṣe. Ẹ ràn yàn lọ́wọ́, ẹ mú wá láti Nàìjíríà sí Ghana. Ìtẹ̀yìn rò ní pé ibi tẹ̀yìn wà, tó bá ní Nàìjíríà le, ẹ̀yìn sì wà òkè ibi tẹ̀ wà. Ẹ wá mú onítọ̀hún sọ́dọ̀ láàdìpá àbúrò onítọ̀hún, ọkọ rẹ̀ kú, wọ́n ní káàbúrò onítọ̀hún ṣe DNA ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ ṣe. Ó wá di nǹkan tó di pé tá a bá fa gbùrùgbùrù ń fagbó, tó bá wá bú àwọn ẹni yẹn, wọ́n padà rántí pé ta ló ṣàánú ẹ̀ gan. Wọ́n mú onítọ̀hún náà, wọ́n mú papọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, Alhaji.
So ó mìíràn yẹn, kò sẹ́ni tó máa ṣe tí ò ní sún sẹ́yìn.
Kí ni ìdí fi ń dìnnà ẹ̀? Ìyẹn nípa àwọn yẹn gan ti ń rò, wọ́n rò tọ̀rọ̀ ni.
Mẹ́fìlì pé ẹ wá, ẹ má kò tí yín ràn wá.
Torí tí ìbá ṣe pé ó rò tọ̀rọ̀, wọ́n máa support ẹ̀ náà. Tó bá fi dìnnà ẹ̀, tó fi di pé wọ́n bẹ ṣe pọ̀ mọ́, ó
Bóyá àwọn gan ti sọ pé Bóyá àwọn gan ti sọ pé wá, tẹ́ ẹ bá sì fẹ́ máa súnmọ́ wa, sọ fún àbúrò ẹ tí gbogbo àgbáyé ń pè kó lọ ṣe DNA.
for over 10 years.
Àwọn ò lè ṣe DNA.
Ìwọ jáde pàbúrò ò ní ṣe DNA lónìí, kò ní ṣe lọ́la. Meanwhile, àwọn tó mọ lọ sí Amẹ́ríkà tó ní wọ́n ń dìnnà ẹ̀, ìyẹn ni pé wọ́n ti rò tọ̀rọ̀.
Ẹni kí náà ń dìnnà ẹ̀ fún?
Kí náà ń dìnnà ẹ̀ fún? Wọn ò fẹ́ jẹ́ kẹ́ ẹ bà wọn lórúkọ jẹ́ bẹ́ẹ̀ ti ṣe bà orúkọ family tí yín jẹ́, because orúkọ family àwọn Wùmí Kàrímọ́, orúkọ yẹn ti di pé tẹ́ ẹ bá fẹ́ fẹ́ ọmọ àbẹ́fẹ́ lọ́lọ́mọ ilé ọkọ, àwọn èèyàn máa gbàdúrà pé ẹ gbàdúrà kẹ́ mọ̀ lọ ní ọmọ nírú ilé àwọn Wùmí, inú ilé àwọn Kàrímọ́.
Ọ̀tọ̀ tí ẹ ní pé Wùmí ṣe tí ò dáa, kírú Kàrímọ́ wá jáde.
Ilé ló bà.
Ilé ló bà.
Ọ̀tọ̀ ní kéèyàn máa ṣe tí ò dáa o. Táwọn ẹbí rẹ̀ jáde pé ẹ máa rí àwọn ẹbí pé ẹ wọ́n ní eré rẹ̀ ló ti jáde, òun ló yàyàkuyà, ọ̀tọ̀ tún nìyẹn o.
Ọ̀tọ̀ ní kéèyàn bá Ṣé ẹ mọ̀, Ẹni pé Kàrímọ́ kì í ṣe blogger.
Bẹ́ẹ̀ni.
Kó wá jẹ́ pé bí Kàrímọ́ ṣe ń pariwo social media yẹn, kó jẹ́ pé gbogbo ọjọ́ tó ti ń pariwo yẹn, ẹ dákun, ẹ má bínú o, gbogbo ọ̀rọ̀ yìí máa yanjú láìpẹ́.
Ó máa yanjú, a máa yanjú.
A máa gbọ́mọ ìsọ̀rọ̀.
Ó máa lójú wá ẹbí wọn.
DNA. Òun náà tún jáde, ó tún support tí ò da tẹ́lábùrú ń ṣe.
Ó wá ó wá mú bàbá ọkọ àbúrò ẹ, ó dẹ̀ ló wà nílé ọkọ, ó dẹ̀ ló wà nílé ọkọ.
The same thing
Bí ọ̀rọ̀ táwọn máa sọ pé ẹni tó bá ti ń support Wùmí kó má ṣe DNA test sójóbìnrin, káwọn kó ń tọ̀ nǹkan lọ tún ṣòkòtò wọn di dáadáa. Ìyẹn ló dífá fún pé ẹni tí Kàrímọ́ sọ pé ilé ọkọ lòún kú wà, Ọlọ́run ṣe o, kí yẹn gan lọ di ṣòkòtò ẹ̀ dáadáa.
Sọ́kù ẹ̀.
Tó jókòó Kàrímọ́.
Kó de sùkúrù dáadáa.
Kó lọ di ṣòkòtò dáadáa. Èmi gán mọ̀ pé ọ̀rọ̀ pé tẹnukọ́ aláàjì tó máa lọ wádìí lọ wádìí bọ̀, inú ọkọ Kàrímọ́ òdùn kò ń fẹ́ Kàrímọ́ sílé.
Ìyẹn pé presently gangan.
President bá ṣe ń sọ̀rọ̀ báyìí, because ìtọ́ wá fi ń mú obìnrin máa jáde láti máa bú bàbá ọkọ ọmọ ẹ̀, kò sí bó ṣe lè jẹ́.
Ẹ̀yin lẹ́jẹ́ number two ẹ̀ tó sọ̀rọ̀ tẹ́ sọ yìí.
Ọ̀nà tí bàbá yìí gbà sọ tiwọn ni pé wọ́n ní àwọn ò gbàgbọ́ pé Kàrímọ́ lè wà nílé ọkọ. Wọ́n nítorí pé tó bá wá jẹ́ pé wà nílé ọkọ tí ọkọ ẹ̀ dẹ̀ ń wò ó pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yìí, wọ́n lẹ́ranko lọ́kọ ẹ̀ gan.
Pẹ̀lú yamayama tó ń ṣe,
Wọ́n ní torí tó ń ṣe yẹn, èèyàn kan tó bá lọ́kọ ò lè ṣe bẹ́ẹ̀.
Kò ní ṣe bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé ó lọ́kọ ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, wọ́n ló mí pé ọkọ ẹ̀ gangan wọ́n sì tún láti máa drag nǹkan tó bá yá. Because àbí ṣé ẹ̀yin lè wòyàwó kó máa ṣe nǹkan ẹ̀?
Ǹjẹ́ àti ẹ̀mọ̀ bóyá bí Wùmí ṣe mú orí Mohbad sábẹ́, Kàrímọ́ náà ti mú orí ọkọ sábẹ́.
Another street lẹ́tọ́ gbà yọ̀yọ̀.
Ǹjẹ́ àmọ̀ bẹ́ẹ̀? Ibùdó sọ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó dá mi lójú pé situation tó kọ Kàrímọ́ bá wà báyìí kì í ṣe situation tó yẹ kí ọkùnrin gidi wà ní.
Ibòmí lẹ́tọ́ gbà yọ. Ibòmí lẹ́tọ́ gbà yọ̀yọ̀.
Ṣùgbọ́n ní ìsìn aláàjì, ẹnu ara wọn wá máa fi tú àṣírí ara wọn jáde. Ebe yìí lẹ jáde tẹ sọ wípé Mohbad ń kó fẹ́ ẹ ó ní infection lára, ó láìsàn lára tí Wùmí ń kó lára ẹ̀ ní gbogbo gbà.
Ẹ wá rí pọ́nrọ́ ọ̀rọ̀ yẹn, ẹ tún sọ̀rọ̀ pé òun
Ẹ tó sọ̀rọ̀ gan gbàgbé pé ó bá sọ, ó ti fàkóbá ní, kì í ṣe pé ó máa kóbá, ó ti fàkóbá fún Wùmí ni.
Nítorí pé ìtumọ̀ yẹn ni pé àrùn ń bẹ lára
Àrùn bẹ lára Wùmí, aláìsàn ni, alárùn ní. So bá àgẹ́ ṣe wà báyìí, àtẹ̀mí ti ń tàgì Wùmí ní aláìsàn because ẹ̀gbọ́n ẹ̀ ti jáde tó fi wáyé pé
Wùmí tí a wá ní ọmọ tàgì òun.
Aláìsàn ni Wùmí, aláìsàn ni Wùmí. Tó bá ti lọ fún another call city, káwọn yẹn lo nose mask ní o, tó ní aláìsàn ni Wùmí, káwọn lọ rajà tí wọ́n ọjà tí wọ́n sanwó fún, ọjà tí wọ́n polówó, káwọn lọ rà látara Wùmí. Aláìsàn ni Wùmí. Táwọn àti ìjọba lè tàgẹ̀ pé ayé bọ̀bọ̀ sọ wípé aláìsàn ni Wùmí, ẹgbẹ́ ti jẹ́ ká mẹ́pà aláìsàn ni. Ẹgbẹ́ ló jáde tó ní pé aláìsàn ni.
Wọ́n ní tẹ́ bá torí ọmọ ṣe jù, ẹ ní mọ́gbà tẹ́ máa tọ́ ọmọ lójú.
Ọ̀dọ̀ ẹ tó dẹ̀ ti ká àìsàn ní ìsìn, Ọlọ́run ti fi kú bò láṣìírí.
So àìsàn yẹn wá di tara tiẹ̀ ní.
So Ọlọ́run ti fi kú bò Mohbad láṣìírí, aláìsàn ni Wùmí. Ó là ṣe ní fura látijọ́ tó wá ń parọ́ jáde lórí social media.
Ṣé Kàrímọ́ Ṣé Kàrímọ́ náà tó dá sábúrò ẹ̀ lọ́rùn báyìí?
Á paro. Ẹ kò dá sábúrò lọ, ó sòtọ̀rọ̀ fún wa ní ipe aláìsàn làbúrò. So Wùmí wá ń jáde tó ń sọ pé ká má ipe níta àǹtí òun sọ yẹn, ìyẹn ó ti di.
Ẹ̀yin ò fẹ́ gbọ́n tí Wùmí sọ.
Ó ti di handicap.
Over 2.5.
Ó ti di handicap. Wùmí gbé àbúrò ẹ̀ handicap ni. Ẹ Wùmí gbé ẹ̀gbọ́n ẹ̀ handicap, ẹ̀gbọ́n gbé ní gógó pé jára gba ní gógó, òun dẹ̀ gbé handicap. Èmi ní sọ wípé látọ̀dọ̀ tiwa, winning làwa ń gbé wọn over 2.5, àdẹ̀ṣe win wọn lọ. Àwa ń win wọn lọ ni.
Ẹ̀yin àti Prime Boy.
Torí pé ẹ máa rí pé Ẹ máa rí pé ìgbà tó máa jáde báyìí, gbogbo tó máa sọ ó máa ń go against wọn ni.
Ẹ̀yin àti Prime Boy. Ìyẹn tó tiẹ̀ tó dùn yìí, tó bá sọ̀rọ̀ lọ sí, tó bá ti ń sọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ yẹn tó di pé wọ́n á tún padà tó kó jẹ fúnra.
Ara rẹ̀ kà tẹ́ni Prime Boy sọ Àwọn ti gba red card, Kàrímọ́ tó ti gba red card.
Tí Prime Boy sọ. Ṣé ipò ọmọ yẹn sọ bẹ́ẹ̀?
Kàrímọ́ ti gba red card.
Ó ní kó tó dọjọ́ 15 yẹn, ọ̀nà méjì sì tún àgbà red Ọlọ́rẹ̀dì ó ní team Justice for Mohbad, ó ní 11 àwọn ti wọlé sórí fi ọlọ́ àwọn sì ń jọ́gà, àwọn sì warming up lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni. Gba red card, Kàrímọ́ tó ti gba red card.
Ó ní team tàwọn ti wù mí, ó ní wọn àti ìwọlé márùn ti gba red card.
Wọ́n ti gba red card.
Ó ní méjì tó wá máa gba red card kó tó tó di ọjọ́ kóòtù yẹn.
Bẹ́ẹ̀ni.
Kàrímọ́ gba red card yẹn straight away.
Irú àwọn tó gba red card lẹ́yìn Kàrímọ́ àti nǹkan tí ẹ̀ ti gan gba red card.
Ah, kí ló dé sọ́nà tó support?
Wọ́n support Wùmí.
Ah.
Irú wọn báyẹn support Wùmí. Àtijọ́ tó ti jáde tó ti sọ wípé Wùmí àwọn fọlọ́ọ̀n bẹ́ẹ̀ ni lọ ṣe DNA test.
Ok, ìgbà yẹn ìgbà yẹn ìgbà yẹn ló ti pín àwọn náà lẹ́mìí.
Tó bá rí nínú ọ̀rọ̀ wọn, ẹ máa rí pé ó ti ń pín wọ́n lẹ́mìí ni.
Bàbá kan sọ̀rọ̀
Àwọn tó ń fún support ni àwọn tó ti gba rẹ. Àgbà tí Wùmí sọ jáde tó sọ pé ṣe ya wèrè ni.
Ok, ẹ ti tọ́ wèrè.
Ẹ ti tọ́ wèrè, wọ́n ti ń gba red card.
Ok.
Àwọn tó wà lára àwọn mẹ́fà nìyẹn so.
Bàbá kan sọ̀rọ̀ kan náà.
Kàrímọ́ ti jẹ́ lẹ́ẹ̀kejì.
Bàbá yẹn ní tí obìnrin kan bá wà, ó rìnrìn kùnrin lé ọkọ, ó ní tí wọ́n bá wá gbà mú, ó ní tẹ́ bá rí obìnrin tó ń gbèjà pé à ebóde ẹ̀kan fi ilẹ̀, wọ́n ní ẹ fura sí i, òun náà onírìnkùnrin ló máa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó burú nù kóbìnrin máa rìnrìn kùnrin. Wọ́n ní ṣùgbọ́n ẹ má rìn tẹ́ bá wà lé ọkọ. Ẹni tó bá fẹ́ rìnrìn kùnrin, ìyẹn lè má máa rì. Á kàn chúùsì rìn kùnrin. Òun máa chúùsì ẹ̀ pé à ní tó ń fẹ́ máa ṣe ilé ayé tòun kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí ẹ̀ka àsìmá.
Hello, Alhaji, ẹ máa káàsán.
Grandma wa.
Tó lé mi nìyẹn, kò pé méjì.
Grandma gbogbo lé.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Bẹ́ẹ̀ ni.
Hello, Alhaji.
À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín grandma, gbogbo wa ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín dáadáa wa, à ń gbọ́ yín.
Ok, mo rò bóyá network yẹn ní káyà tètè máa ká bẹ̀rẹ̀ sí máa gbàdúrà lé tó kàn ṣe bálabàla.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín, gbogbo èèyàn, gbogbo èèyàn, gbogbo èèyàn ń gbọ́ yín.
Ẹ ṣe gan-an. Mo kí ayé bọ̀bọ̀, ayé mighty, ayé kàdíjà.
Ẹ ṣé mà, thank you ma.
Mo kí Ají Jídé Babs, Babsala.
Pátápátá là ń kí yín, thank you ma.
Mo dẹ̀ kí olórí láàfin ọ̀kan láwọn eyín fún jowó ìbàdí àrùn.
Thanks so much ma, ẹ ṣé ma. Ẹ ṣé mọ́ mi wà mà.
Mo dẹ̀ kẹ́yìn náà Aláàjì àkóǹgbẹ. Ẹ ṣe gan.
Yes ma.
God bless you.
Tó
Mo sọ
Kàrímọ́ tó dé o.
ẹ̀rí jù ẹ wo, mo ń ṣe shopping ni, ṣé mo kàn ń rẹ́rìn ikú. Mo ti sọ fún yín, fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Mo ti ṣe Kàrímọ́ yẹn ẹ̀ àní kì í ṣe èèyàn. Mo sọ fún yín, kì í ṣe èèyàn gidi. Wọn ò wá láti ilé eré these people. Wọ́n ní tí wọ́n bá bí èèyàn yẹn á tuntun ẹ̀ bí. Wọ́n bí àwọn níbi ìranù, but àwọn gbọ̀n wá tuntun ra wọn bí. Mo sọ fún yín pé ó máa ṣẹ̀sín ni. Mo sọ fún yín, mo ní ó máa ṣe ẹ̀sín. Ṣẹ́ni tí n bá fẹnu yìí gbé obì fún yàn kan máa jẹ́ bọ́, tí n bá fi sọ̀rọ̀ kọ́ try láti ro ọ̀rọ̀ yẹn twice. Mo sọ fún yín pé wọ́n máa ṣẹ̀sín ni. Ẹ̀ṣí ẹ mọ bó ṣe ń sọ̀rọ̀ ní side mi nìyẹn, ó máa ṣẹ̀ṣí, ó máa ṣẹ̀ṣí. Níbi tí táwọn tí wọ́n bọ́ ṣe máa ń sọ nìyẹn, ó máa ṣẹ̀ṣí, ó máa ṣe ẹ̀sìn yẹn, kò ń ṣe nóbì súnmọ́ ni. Honestly, ó tẹ̀ tí máa gba, ó máa graduate pẹ̀lú ẹ̀. Téèyàn bá ti ń bú àgbàlagbà ẹ́, tó ń bú ẹni tí kì í ṣẹgbẹ́ ẹ, tí ò ń bú ẹni tó yẹ pé ọ̀rọ̀ yẹn gan kò tiẹ̀ kàn wọ́n fúnra rẹ̀, tó wá tún ṣépè fún bàbá oníbàbà, tí bàbá yẹn gan ò bá sọ̀rọ̀, ṣe mọ̀ ó lẹ́lẹ́dàá náà, ẹlẹ́dàá sọ̀rọ̀, ẹlẹ́dàá ọmọ ẹ̀ tó dẹ̀ ń jà fún, ó máa jà fún gbogbo, ó máa jà. Mo sọ fún yín, ẹlẹ́dàá ọmọ ẹ̀ máa jà, ó máa nà wọ́n ní pàṣán ìgbóná.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bọ̀ nǹkan tó sọ yẹn, mi ò believe ẹ̀. Ṣe mọ̀ pé bá gbé ọ̀rọ̀ tó sọ, ó ní òun fi kinní yẹn síta fún àwọn wèrè ìdílé wọn pé kọ́ lè máa fi rí ọ̀rọ̀ sọ. Tẹ bá lísìn sí nǹkan tó sọ, ó ní nǹkan tóun sọ yẹn, òun jù sí àwọn wèrè ìdílé ìyá àti ìdílé bàbá ẹ̀ àti ìdílé ọkọ ẹ̀, kọ́ lè rí nǹkan debate lé lórí. Wípé so ọpọlọ òun kéré, ọlọpọlọ áyán lòun ní. Àti wá ó ti wá fi dá wa lójú sí pé kò tẹ̀ wá lọ́pọlọ rárá, áyán tiẹ̀ sì lọ́pọlọ tó yẹ yín. Ṣé mọ̀ pé áyán oògùn ni wọ́n fi ń kí nǹkan ní China ni. Gbogbo áyán Nàìjíríà tó lọ ń kó, wọ́n fi ń kí nǹkan ni. So ọpọlọ èkó tẹ̀ tí wọ́n ń ṣọpọlọ áyán, kò lọ́pọlọ rárá, kò lò fóni nǹkan tó bá yẹ kó lọ́pọlọ, kò ní máa bú bàbá ìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ṣe sọ ájì, bẹ́ẹ̀ náà ṣe sọ daddy mi tó wà bẹ́ẹ̀ yẹn yí pé àkíyèsí ó yẹ kó bọ́ síta ní kódà, "Daddy, ẹ má bínú, ọmọ yín náà ni, ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe, ẹ má wọrí, gbogbo àníyànjú." Ní family wọn, ẹni èèyàn mẹ́rin ló bọ́ síta tó sọ yẹn. Ìyá gan tó bí wọn, ìyá tó bí wọn, ìyá àbí ìpàbẹ́ tí òun gan sọ̀rọ̀, bàbá gan, there's nowhere to be found. Gbogbo family wọn, there's nowhere to be found. Wọ́n ti dà wọ́n nù bí omi ìṣanwọ́, wọ́n dẹ̀ ṣe máa rí nìyẹn. Mo ti sọ fún yín, kẹ́rí ẹsẹ̀ ẹ̀dìrẹ́ kì í sanra, ẹsẹ̀ gbogbo wọn ò ní sanra, ẹsẹ̀ Kàrímọ̀ ò ní sanra, ẹsẹ̀ transformer ò ní sanra. Wọn ò dẹ̀ ní rí ìdíjókòó, wọn máa lọ káàkiri ni. Bó ṣe máa rí nìyẹn. Tí ẹ bá ti ń bú àgbàlagbà, ẹ a máa fìpè náà ránṣẹ́ sí ni. Èpè wá dẹ̀ mú, because kò mú nǹkan tá a ti tọ́lá, kò dẹ̀ mú nǹkan tó wà lẹ́nu wa tá a fi ń sọ̀rọ̀, kò dẹ̀ mú àṣẹ tó wà lọ́wọ́ gbogbo wa, kò dẹ̀ mọ bá ṣe súnmọ́ Ọlọ́run tó. Gbogbo àwa tá à ń pè lórí program yìí, kò mọ bá ṣe súnmọ́ Ọlọ́run tó. Ó kálukú ló ní Ọlọ́run tó ń sìn tó kó mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Inú àwẹ̀ ládẹ̀ tó wà. Gbogbo wọn ti forí gbèpè, àlájì, wọ́n ti forí gbèpè, kò èpè máa jà wọ́n. Wọ́n ti forí gbèpè. Ìmọ́lẹ̀ sọ pé wọn ò ní nísìmí, they will never have peace. Kò sí peace yẹn, wọn ò lè fowó rà á. Kò sí bẹ́ẹ̀ sì lè lówó tó, kò lè fowó ra peace. Wọn ò ní ní peace ọ̀hún tí tó bá jáde láti wá sọ nǹkan tó pa ìmọ́lẹ̀. Tó bá jáde ẹ̀, Ọlọ́run sì lè pardon wọn. Tó bá sì pé bóyá àwọn lè pa káwọn kan lọ, wọn ò lè kàn pààyàn lásán bẹ́yẹn kan lọ. Ìmọ́lẹ̀ ò kì í ṣèyàn lásán. Ẹni tó bá ń gbàdúrà, tó dẹ̀ bọ́ Ọlọ́run sọ̀rọ̀, tó bá dẹ̀ dárúkọ mọ́lẹ̀ nínú àdúrà yẹn, ẹ rí i pé ẹ rí sign, ẹ rí sign yẹn. So ìmọ́lẹ̀ ò kì í ṣèyàn lásán. Ó kàn rárá fọwọ́ lẹ́rọ́ báyìí, ó ń wòran ni. Ṣẹ́rí pàtó tó máa fi lọ gbogbo wọn. Àní mo sọ fún gbogbo wọn, sì máa bọ́ sọ́jà, wọn sì máa kà. Kàrímọ́ ibi tó wà yẹn l'Amẹ́ríkà yóò sì máa kà. Ìjọba Amẹ́ríkà gan máa gbé. Ẹ máa wòran, gbogbo nǹkan tó fẹnu ẹ̀ sọ yẹn, wọ́n máa gbé. Tó sì pé bóyá bíi Nàìjíríà tó yẹ pé lawless country ní ara Amẹ́ríkà ni, àbó sì pé bóyá UK bíi Nàìjíríà ló ṣe rí ni? Kò rí bẹ́ẹ̀. Even gan transformer, mo gbọ́n sí i pé ó ti change orúkọ ẹ̀. Mo fẹ́ gbọ́mọ yẹn sá kúrò ní ilé. Ẹ wo British government, she has changed her name and she wants to come to UK to come and seek for asylum. No, we're not going to accept it because we have a law in this country. So all the people that listen to me, because mo pa àwọn immigration listen, gbogbo àwọn top top people wọ́n ní àwọn èèyàn tó ń listen sí social media. So we are calling your attention to Wunmi, that girlfriend for Imole Aloba that just killed just like that. She's trying to run away from Nigeria. So she wants to come and get asylum here. So please, she has changed her name. She has changed her name, and we're going to find the name that she has changed to, and we're going to forward it to you. We don't want people like that here. We have enough problem in UK. We don't want any other problem because people like that, they're coming to cause havoc in UK. So ẹ jẹ́ ká máa sọ síta kí gbogbo wa kó máa sọ, àtàwọn Amẹ́ríkà àtàwọn tó wà ní Japan, ká máa sọ síta because ó ti change orúkọ ẹ̀. Then àdúrà náà wọn ló ti kúrò Nàìjíríà kó ti lọ sí Egypt. Kí àwọn bàbá ìmọ́lẹ̀ kan bá wa fi ṣe iṣẹ́ ṣe, gbogbo wọn kò yẹ kán jáde, kò yẹ kán jáde nílùú yẹn. Kí lọ́ọ̀yà kan bá wa fi ṣiṣẹ́ ṣe. Ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè. Ẹ ṣé, God bless you.
Ẹ ṣeun ma.
Ṣeun o, grandma. Ọ̀rọ̀ ńlá ni grandma sọ yẹn.
Ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ni wọ́n sọ.
Mo rí pé ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń bọ́rọ̀ bọ̀ yẹn, mo rí pé ẹ̀ka díjú pa ni.
Yìí tó wá fi mú tó wá yìí tí grandma sọ tó wá fi rí bẹ́ẹ̀ dẹ́rìn ìjọba wa kí wọ́n wá wọ̀rọ̀ kan fi ṣàdá.
Lórí tó wà lẹ́yìn.
Kò dẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ nítorí pé àfi tí ẹjọ́ ìbá ti parí lẹ́nikẹ́ni tó lè jáde lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ káàsán sà.
Èmi máa ní ẹ o, èwo lẹ ṣe?
Àṣetọ́ lọ́wọ́, adúpẹ́ o.
Ẹ kú Jímọ̀ olórí, Jímọ̀ tó kẹ́yìn àwẹ̀.
Adúpẹ́ o.
Ẹ kú múra ọdún.
Àwa nìyẹn.
Ẹ sàmọ́dún o.
Àmín.
Ẹ Jídé bá.
Akínyìn o.
Ayé bọ̀bọ̀.
Akínyìn o.
Mo kí gbogbo agbára, mo fi kí yín
Gbogbo lé ń kí iṣẹ́ ni àbá.
Ẹ Aláàjì, ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ sẹ́rí Kàrímọ́ tó ń sọ̀rọ̀, wọ́n ti mọ̀ sẹ́rí bàbá àmúlẹ̀ tó ń bú ẹ má bá wí, kò ní bàbá, kò lè identify bàbá ẹ̀. That is number one. Kò lè identify bàbá ẹ̀ pé ibi tí bàbá mi jókòó sí ni, ibi tí bàbá mi wà ní, ẹ lọ́bẹ̀, ẹ máa bá bàbá mi. That is number one. Kò lè identify bàbá ẹ̀. Wọ́n lọ́mọdé tó ń bú di àgbàlá, tó ń bú àgbàlagbà ni ọmọdé náà ń wò di òun náà. Sẹ́ẹ̀sì mọ̀ lórí ọ̀rọ̀ yìí, ó sọ, ó pèdè kan pé Jòsí lòun wá fún. Ó ti mọ̀ pé òun ò lè wá fún gbogbo wa, Jòsí náà ló lè wá fún, ló fi ń pariwo Jòsí. Ẹ má sì bá wọn wí. Sẹ́rí ohun tí wọ́n ń ṣe yẹn, wọ́n ó ti mọ̀ pé omi ti tán lẹ́yìn ẹja wọn. Àgé mo sọ fún yín pé ṣègbè ni wọ́n. Tó bá ti dín mọ̀ nǹkan, ohun tó bá dín mọ̀ ẹ̀, ó dìgbà tó bá kú kó tó já ẹnu lẹ́nu ẹ̀. Ṣègbè bó ti wà yẹn, ẹni tí ó fi tiẹ̀ kó bá ló ń wá bó ti wà yẹn, because gbogbo ọ̀rọ̀ tó ń sọ tó ní pé Jòsí ló ń wá fún ẹlẹ́pọ̀n kẹ́ni ẹni kíní kankan ni ẹ máa ẹ bèrè lọ́wọ́ ẹ pé kí ni bàbá òun bàbá tiẹ̀ rí. Ó wá identify bàbá rẹ̀ fún wa pé a fẹ́ mọ bí bàbá mi ti rí ni o, bí bàbá mi ti rí ni o. Ṣé bàbá mi làwa rí? Bàbá tiẹ̀ dà? Báwo la ṣe lè rí bàbá ẹ̀? A lè rí bàbá ẹ̀, kò lè identify pé bàbá òun ni. Àwọn èrò tún gbé, wọ́n tún ṣàánú ẹ̀, wọ́n tún gbé láti Nàìjíríà lọ sí Amẹ́ríkà. Àbẹ̀tẹ̀ àwọn tí tó gbé sílé tó le, wọ́n ti mọ̀ pé fẹ́ kó bá wọn, kó máa kó bá wọn. That's why wọ́n tètè lé pé kó tètè jáde, kó má kó tiẹ̀ bá wọn. Ohun tó ń ṣe nìyẹn. Sẹ́ni gbogbo ohun tó ń ṣe yẹn, gbogbo ohun tó ń sọ yẹn, wọ́n sì máa ẹkún ọ̀la wọn ni ó ń sunkún yẹn lẹ̀ ni bẹ̀tú ò tí mo pa àwọn sunkún, wọ́n ń fi àwa rẹ́rìn, àwọn sì àwọn sì ń sunkún pé à kí ló pọ̀ ọmọ yìí làwọn ń bè lọ́wọ́ wọn, kí ló pọ̀ ọmọ yìí bàbá yìí náà bè lọ, bàbá yìí ò tí bèrè nǹkan tó pọ̀ jù lọ́wọ́ wọn náà, kí ló pọ̀ ọmọ mi? Ohun tí mo fẹ́ nìyẹn. Ẹ sọ ohun tó pọ̀ mọ́. Òun bú bàbá yẹn, òun bú pé òun ṣe kéèbù bú, òun ṣe gbogbo ẹ pé òun ló wá fún. Ẹ wọ Aláàjì sẹ́ni bí bàbá yẹn ò bá tiẹ̀ ṣépè fún gan apá gẹ̀ẹ́sẹ̀, èpè ti mú. Tí bàbá yẹn ò bá ṣépè fún, tí bàbá yẹn bá kẹ́ rẹ́rìn, tí bàbá yẹn rẹ́rìn, èpè ti mú. Èpè ẹ̀rín tí bàbá yẹn rí sí yẹn, èpè ní fún. Òun ò tí mọ̀ ipe èpè ní, èpè ní èpè. Gbogbo tó ń ṣe yẹn, ó ń yọ̀, ó rò pé òun fi ayọ̀, ó fi ń sayọ̀ bẹ́ẹ̀ kò mọ̀ pé ọ̀la òun lòun ti bàjẹ́. Àtàwọn ọmọ tó kó dání gan apá, ó ti kó bá àwọn tó bí, ó ti kó bá àwọn ọmọ tó bí, ó ti kó bá àwọn ọmọ tó bí, àwọn méjèèjì tó ń kó káàkiri, ó ti kó bá wọn. Òun ò tí ì mọ̀ pé òun ti kó bá wọn nísìn. Ẹ mọ̀ ọ́nà máa ń sọ pé bàbá wọ́n lé ọmọ Jésù, bàbá Jésù àjàrà èyí kí àwọn ọmọ. Bó ti ṣẹlẹ̀, bó ti máa ń bẹ̀rẹ̀ bọ̀ náà nì. Òun.
Ó ti jèso àjàrà báyìí nísìn, àwọn ọmọ ẹ̀ ló ń kó bá báyìí. Bàbá yẹn, bí bàbá yẹn ò sọ anything, ó ti forí kó ègún, ègún ayérayé ló ti fi kú. Ẹ pa ọmọ ẹ̀. Bàbá yẹn ti tó wá ń bí pé kí ló pọ̀ ọmọ mi, ẹ wá sọ ẹni tó pọ̀ ọmọ mi fún mi. Ló ń sọ pé lẹ́pọ̀ kí ni bàbá yẹn ní kíní kan bàbá yẹn. Ẹ bè lọ́wọ́ ẹ pé bàbá tiẹ̀ dàsẹ́ kíní ẹ̀ ń dùn mí gan pé bàbá tiẹ̀ ṣé ó lè sọ, ó lè adé pé bàbá rẹ̀ fún wa. Nígbà bó òun wà mí báyìí, ẹ lọ wo bàbá òun wà mí báyìí. Bàbá òun bàbá ló máa júre fún yín, tó bá máa júre bàbá kò mọ bàbá ẹ. Ẹ jẹ́ fún ẹlòmíì láyè aláàjì, ó ti jẹ́ nìyẹn. Ó ti fẹ́ gbègbè o, ó ti gbègbè, ó ti gbègbè gẹ́gẹ́ bí girama ti sọ, ó ti forí gbègbè tí ó mọ̀ èpè, ó ti forí gbègbè.
Ẹ ṣe gan, ambassador.
Ẹ jẹ́ fẹ́lẹ́mìí láyè. Yà.
Ẹ ṣe gan ni, ambassador, ẹ ṣeun.
Olúwa ló ṣe o. Yà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún ti yá o.
Hello, ẹ káàsán mà.
Ẹ máa kí nǹkan tá o.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn nìyẹn o, mo kí gbogbo ilé o.
Gbogbo lè ń kí yín mà.
Àwọn iṣẹ́ rí ọ̀rọ̀ ọmọ Kàrímọ́ yẹn. Mi rò pé ó yẹ kí ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ jọ wá lójúmọ́ rárá rárá rárá. Because bọ́ọ̀ ṣépè fún ọmọ yẹn, Ọlọ́run ti ṣépè fún fúnra rẹ̀. Ọjọ́ mẹ́ta mò ń wo ọmọ yẹn báyìí, mo dẹ̀ ń wò ó, mo ń wò ó, ẹ̀rín dẹ̀ ń pa mí pé ṣé èèyàn lè wà láyé yìí? Kó máa pinlẹ̀ ẹbí sílẹ̀ fún àwọn ọmọ tó bí kó lóun ṣe lé ayé. Ó parí ọba yìí ẹ̀, wọ́n sọ̀rọ̀ kan níbẹ̀ yẹn níjẹ tàbí jẹrin. Wọ́n ní àwọn ọmọ míì tó bá dàgbà tán, wọ́n bá ní problem, wọ́n lọ síbì kan, wọ́n sọ pé nǹkan tí ìyá wọn ti ṣe, nǹkan tí bàbá wọn ti ṣe. Nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn, ọkàn mi lọ síbẹ̀ pé òótọ́ ni máa yìí sọ. Òótọ́ tó jìnnà sí irọ́ pátápátá òun ni wọ́n sọ. Gbogbo nǹkan tí Kàrímọ́ ń ṣe yìí, ọjọ́ ìlà àwọn ọmọ yẹn ló fi ń bàjẹ́.
Ah, hey.
Àwọn ọmọ yẹn ń ṣe mí tó gbà lẹ́yìn tó máa ṣẹ̀sìn lórí kinní báyìí tó máa lóhùn tẹ́lẹ̀ ayé.
Ìyẹn ọkọ ẹ̀.
Àwọn tó mọ ọkọ ẹ̀ tí wọ́n mọ ọkọ ẹ̀ délédélé lọ́pọ̀ ọkọ ẹ̀ sọ̀rọ̀. Ó má bàa jẹ́ àwọn ọmọ yẹn jẹ́. Wọ́n ti ṣe bàbá mi ti ṣẹlẹ̀ tí mi mọ̀ tí mi rí. Wọ́n fún nǹkan tó lọ́wọ́ yẹn sọ ni wípé ọkọ sílẹ̀ nǹkan tó bá sọ̀rọ̀ yìí tẹ̀lé bàbá máa fún inú máa dùn. Gẹ́gẹ́ bí nǹkan tí gàmí sọ lẹ́ẹ̀kan, mo gbọ́ gbogbo aláàánú tó sọ pé ní òun tó ń torí àwọn òun torí àwọn fámìlì òun wèrè kọ́ lè rí nǹkan sọ. Mo gbọ́ gbogbo ẹ̀, mo gbọ́ obìnrin yẹn ò parọ́. Mi rò pé àwọn tiẹ̀ yẹn ó yẹ kó jẹ́ àwọn fún wa láti máa nọ́ọ̀sì. I'm telling you the truth. Ọ̀rọ̀ ìpè yẹ kó jẹ́ àwọn fún wa.
Ok.
Bí ìmọ̀ fọ́ lójú, òtítọ́ ti fi ojú mímu hàn. Lọ́wọ́ ní ìsọ̀nà òun ló pa Mohbad. Ó ti jáde lọ́sìn, ó ti ṣe ọdún kan, ó ní kí òun mi, ó ní ọlọ́pàá làwọn bẹ̀rẹ̀. Ó ní bàbá ọmọ wa làwọn fẹ́ rí. Làwọn fẹ́ ẹni tó bímọ fún làwọn fẹ́ gbọ́. Ó ní òun ò ro ẹjọ́. Tọ́ba lọ sórí íńtánẹ́ẹ̀tì sùn, ó pa sí íńtánẹ́ẹ̀tì jẹ́ ni. Náírà tó ń jó pẹ̀lú àwọn èèyàn ẹ̀ tó ń jó gidi seriously.
Ìyẹn ti Naira Marley.
Bẹ́ẹ̀ni, ó wà lórí kinní sìn. Ó ń jó gidi gan.
Ó ti fi hàn pé àwọn Naira Marley gan mọ̀ pé Mohbad kọ́ ló ní ọmọ.
Wọ́n ní ta ni bàbá ọmọ náà wá béèrè rẹ̀?
Bàbá ọmọ.
Ta ni bàbá bébì?
Bẹ́ẹ̀ni.
Tó ń jó gidi gan, tó ń jẹ́ yọ̀ ṣùgbọ́n tí mò ń dùn. Mo tún lọ síwájú sí, mo fi ní ẹ̀ sílẹ̀, mo tún rí bàbá ìfún ẹ̀. Níbi ló ń bá tètè kọ̀ọ̀kan pé nígbà tó lóyún, pé àwọn mẹ́ta ló lóyún.
Ẹ wo bọ́mọ ṣe ń borúkọ àwọn òbí ẹ̀ jẹ́, àwọn òbí náà dẹ̀ tó ń wò ó, wọ́n dẹ̀ tó jọ ń wúra wọn.
Ọmọ yẹn nígbà tó kú díẹ̀ tó bímọ, ó ń bẹ̀rẹ̀ láì pé ó ti ní àwọn ọkọ ní lóṣù méjì. Gbogbo ayé ló mọ̀ pé kì í ṣe Mohbad ló ní ọmọ, kì í ṣe òun ló lóyún. Àti kí máa tọ́ra wa. Ǹjẹ́ àwọn bí ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ Kàrímọ́ yẹ̀ wò mọ́ rárá rárá, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe mọ̀.
Tó bá ti ṣe wèrè tó bá ti ṣe wèrè tàbí ẹ̀jẹ̀ kí n gbọ́n ẹ̀. Tó bá gbé ìyẹ̀wò gẹ́gẹ́ bí nǹkan tó sọ ọ́ sọ pé torí àwọn fámílì òun wèrè ló ń ṣe ṣe ó sọ pé òun important. Ọjọ́ tí Kàrímọ́ yẹn mi sọ fún mi o, tí Kàrímọ́ yẹn ẹ jẹ́ ká fagilé lórí kíní wa yìí.
Ẹ ṣe mọ̀. Ẹ ṣe mọ̀. Ẹ ṣe mọ̀ mi. Ẹ ṣe mọ̀.
Ọmọ ó dà ọ̀tọ̀.
Ẹ ṣe mọ̀. Hello. Hello sir. Hello sir.
Ẹ káàsán Alhaji.
Ẹ káàsán sá o.
Ṣàlàfíà ni.
Adúpẹ́ sà.
Ẹ jọ̀ọ́, èmi náà fẹ́ dá sí ètò ní o.
Yes sir, orí ètò lẹ́wà sà.
Ok. Ẹ káàsán ayé bọ̀bọ̀.
Ẹ káàsán sà.
Mo dá kí DJ Babs àti Àǹtí Àdùfẹ́.
Pátápátá gbogbo yín kì í sà.
Yes sir.
First time tí máa pè sórí ètò yìí lélẹ̀. And àkọ́kọ́ mo fẹ́ dúpẹ́ látọ̀dọ̀ I mean, látọ̀dọ̀ ọwọ́ yín ní pé ẹ ṣé gidi gan tí ẹ ń gbé ètò yìí kalẹ̀, because ètò yìí wà very educative and informative. And ìdùnnú
Wọ́n ní first time ìwádìí ká dárúkọ wọn. Ẹ sà, ẹ gbọ́ orúkọ yín sà.
Orúkọ mi ni Mr. Lukman.
Torí gbogbo wa máa mọ orúkọ ara wa, ìgbà tẹ̀lé ni pé first time tẹ́ kọ́kọ́ wọlé lélẹ̀, àgbọ̀dọ̀ dá ẹ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun sà.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sà.
Mo ní fẹ́ ok, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo tún dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀ ń add cultural value sí àṣà wa àti èdè wa pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe. Ọlọ́run á tọ́jú gbogbo wa.
Àmín, àmín, àmín.
Nǹkan tí mo fẹ́ sọ òun ni pé mo ò ní fẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ ìyàwó, I mean, Wùmí àti ẹ̀gbọ́n ẹ̀. Mo fẹ́ sọ ọ̀rọ̀ sí legal aspects eléyìí tí lọ́ọ̀yà bàbá Mohbad ń ṣe. Nǹkan tí máa sọ sí ìyẹn òun ni pé mo fẹ́ kí a kí lọ́ọ̀yà yẹn ní pé wọ́n kú iṣẹ́, because ẹni tó bá mọ the legal procedure, tó bá wà nínú legal field ló lè mọ̀ pé ìgbésẹ̀ tí ó jẹ́ káwọn èèyàn máa gbé lélẹ̀. Ẹ jẹ́ ká fi sentiment sí ọ̀tọ̀. Nínú law, kò sí sentiment ńbẹ̀, kò sí emotion ńbẹ̀, procedure wà. And gẹ́gẹ́ bí gbogbo ìgbésẹ̀ tí lọ́ọ̀yà bàbá Mohbad ti ń gbé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, gbogbo ẹni mò ń follow, mo dẹ̀ wọ́n pé no is the right direction. Òun náà ni lọ́ọ̀yà yẹn lọ. So far so good. Ṣẹ̀yìn nípa ọ̀rọ̀ pé wọ́n lọ sí ilé Wùmí, wọ́n rí Wùmí láti serve ẹ̀ ní ìwé ẹjọ́, ìyẹn procedure wà, and procedure tó tún wà yẹn, òun náà ni lọ́ọ̀yà yẹn náà ti gbé, which is the substituted service.
Olúwa sir.
Ṣe so ó wá kù ilé ẹjọ́, and mo lè assure yín ní pé tí wọ́n bá ti meet gbogbo requirement tí òfin gbé kalẹ̀, ilé ẹjọ́ máa fún wọn ní kí ló ń porúkọ ẹ̀, ìtẹ̀síwájú láti substitute the service yẹn. Is either kó publish ẹ̀ sórí newspaper tàbí kí wọ́n mú lọ sí ilé tó ń gbé tẹ́lẹ̀. Ilé tó ń gbé tẹ́lẹ̀, òun náà ní ilé táwọn èèyàn mọ̀ sí. Kò di dandan pé kí wọ́n mọ̀ ilé tó ń gbé sìn. Ilé tó ń gbé tẹ́lẹ̀ táwọn èèyàn mọ̀ pé ibi báyìí ló ń gbé tẹ́lẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀ o. Ẹnikẹ́ni tó bá ń bá ní ilé yẹn, tí wọ́n bá fún ní lẹ́tà yẹn, òfin gbà. Ìkẹta òun náà ni pé kí wọ́n paste lẹ́tà yẹn sí kí ló
ń porúkọ ẹ̀, ilé ẹjọ́ inú board notice, ilé ẹjọ́ tó bá ti paste ẹ̀ síbẹ̀, òfin tún gbà ń pé automatically wọ́n ti serve ẹ̀ yẹn. So far, ìgbésẹ̀ tí lọ́ọ̀yà bàbá Mohbad gbé, ìgbésẹ̀ tó dáa ni. Ìyẹn kínní. Òun kí ló ní porúkọ ẹ̀ tí Prime Boy àti àwọn Naira Marley àti Sam Larry, even though Sam Larry, ọ̀rọ̀ yẹn lè wá pé òkè assault tí àti bully tí ó wà ńbẹ̀, but tí wọ́n bá wo pẹ̀lú òfin, àwọn tó yẹ kí wọ́n mú, àwọn tó yẹ kí wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Okay. Okay, sir. Bẹ́ẹ̀ sir.
Tẹ́ bá dẹ̀ wo, even though Ghana dẹ̀ wà, òfin ilẹ̀ orílẹ̀-èdè Ghana pẹ̀lú legal aspect wọn, nǹkan kan náà ni, similar ni pẹ̀lú ti Nàìjíríà, àmọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀, ó ń jẹ́ nǹkan tó yẹ pé ó ń dójú tì wá. Ṣe tẹ́ bá wá wo analysis tí Ayébọ̀bọ̀ ṣe, ó dà pé last week lọ ṣe analysis yẹn àbí 2 weeks ago, nígbà tí wọ́n tí Spending lọ sí
Bẹ́ẹ̀ni. Ah ah.
Corona court.
inquest, tó ní kí ló ní korúkọ ẹ̀, ní pé Mohbad gbá window lẹ́sẹ̀, ní pé window mọ́tò yẹn ó wá dà sí orí chair, ó wá gbé ọmọ dání. If you look at the legal aspect of it, tí wọ́n bá fẹ́ cross examine ọmọ yìí, òun náà ni pé tí window yẹn tó bá, I mean, tó bá dàlẹ̀ sí orí seat, ẹ jẹ́ ká wá wò láti ibi tí wọ́n ń lọ débi débi ibi tí wọ́n ti ń kúrò, débi débi ibi tí ilé tí wọ́n ń lọ sí Lẹ́kì, Prado ni wọ́n wọ̀. Ẹ wo time yẹn, time tó bọ́ sí ní alẹ́, ẹ wo gravity. Á jẹ́ pé so driver yẹn drive mọ́tò yẹn without any window again, because nísìnyí a gbọ́n pé window ti jábọ́. So nísìnyí wọ́n drive mọ́tò yẹn lọ without no window.
Window.
Ẹ wá wo, ẹ wá imagine gravity tó máa wá, atẹ́gùn tó máa wá sínú mọ́tò. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Ó yé wa sir.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ jẹ́ kí n fílẹ̀ báyìí kí àwọn ẹlòmíín pè.
In fact, àlàyé yẹn ó clear dáadáa.
Àlàyé gidi lẹ ṣe.
Ẹ ṣé gan ni fún ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni sà.
Adúpẹ́ o, ẹ ṣeun sir. Thanks so much, sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fà kíkì.
Ẹ rí i pé hello, hello sir o. Bẹ́ẹ̀ni, ok, ẹ fẹ́ dá sí program àbí?
Èmi náà fẹ́ dá sí ètò nípa.
Ó yá sà.
Mo ní mo fẹ́ dá sí ètò nípa.
Bẹ́ẹ̀ ni sà, á ti ń gbọ́ yín sà.
Mo ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa yìí
Ah.
Voice yẹn ò jáde dáadáa, voice yẹn ò jáde dáadáa.
ọ̀rọ̀
Ẹ speaker.
Hello, hello, ṣé ń gbọ́ mi sà?
Speaker ń bọ̀.
Hello, hello, ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Èmi ní èmi náà fẹ́ dá sí ètò ní bọ̀ pápá kan mo fẹ́.
Hello sir.
Speaker yẹn kílẹ̀ jù báyìí lọ.
Ó ṣe jù báyìí lọ. Ok, hello sir, ó yá, ó ṣe drop. Ok, hello ma.
Ẹ kú Jímọ̀ ìní o.
Mami wa, ẹ ṣe ma.
Jímọ̀ ni ẹ máa ṣe mà.
Ẹ mo kí gbogbo ilé, mo kí everybody o. Ẹ wo nǹkan tèmi máa sọ ni wípé ó máa yà yín lẹ́nu wípé Kàrímọ́ ló sì máa sọ ibi tá à ń lọ fún wa.
Gbogbo ilé ń kí yín mà.
Tó máa tú àṣírí ẹni tó pa Mohbad tó bá ti yá.
Bẹ́ẹ̀ ni mà.
Nínú Kàrímọ́ lẹ máa ti gbọ́. Ó dẹ̀ máa ṣàlàyé, ó máa ṣàlàyé, ó máa analyse ẹ̀ fún wa, ó dẹ̀ máa yé wa. But nǹkan tí mò ń dúró, tí mò ń rò, ẹ listen to me, tí mò ń rò, tí mò ń wò, wípé nígbà tí wọ́n sọ yìí pé àbúrò Naira Marley tó jẹ́ manager Naira Marley, òun náà ń bá Wùnmí sùn back to back, to the extent pé ó ń wá Wùnmí wá sínú ilé.
Ah.
Ìyá Mohbad bá ní orí bẹ́ẹ̀dì Mohbad, bẹ́ẹ̀dì matrimonial Mohbad, ìyá Mohbad bá ń bẹ̀.
Ah.
Ó wá béèrè pé yes, ìyá Mohbad wá béèrè lọ́wọ́ Wùnmí pé ta lè léyìí. Ó wá sọ yìí pé máníjà Mohbad ni, wípé nǹkan tó mú Mohbad tó fi lọ sọ fún Naira Marley pé òun ò fẹ́ máníjà yẹn mọ́ nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yìí yé yín?
Ó yé wa.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ ni mà.
Lólòwò ò fẹ́ máníjà yẹn mọ́ kó tó di pé ìjọ tó lọ síbẹ̀ wọ́n lù ú.
bẹ́ẹ̀ni.
Túndé yẹn ó lu Mohbad ìjọ yẹn, ìjọ tó lọ sí ọ̀dọ̀ Naira Marley.
Ah.
Wọ́n jókòó wá wò ó.
Pé ẹni wọ́n lu Mohbad.
Ìjọ tó lọ, yes, ìjọ tó lọ sílé Mohbad, tó lọ sílé Naira Marley pé òun ò fẹ́ Túndé as a manager mọ́.
Ok.
Jọ ẹ̀ wọ́n náà lu ẹ̀ wọ́n jọ ẹ̀ wọ́n náà lu Mohbad ńbẹ̀ tó yẹ pé wọ́n ti ẹ̀fẹ́ lè pa sínú ilé yẹn. Tí ó ń ṣe torí ọ̀rẹ́ òun àtọ̀rẹ́ ìtọ́jọ́ lọ, pẹ́lọpẹ́ ọ̀rẹ́ ìtọ́jọ́ lọ ni ò jẹ́ kó pa Mohbad sínú ilé yẹn. Tó mo wá jókòó, mo wá analyse ẹ̀ pé tí Túndé yẹn tó bá gbogbo èèyàn ń pariwo Elégùṣì o, èmi náà sọ, but mo wá wò pé tí Túndé yẹn, láàrin èèyàn mẹ́ta ni oyún Liam wà, láàrin Elégùṣì àti Túndé àti Mohbad ni olóyún Liam wà. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé?
Bẹ́ẹ̀ ni mà.
So tí Túndé yẹn tó bá bá Wùnmí sùn back to back, ó possible kó jẹ́ pé àbúrò Naira Marley ló ní oyún yẹn tí ò ṣe Elégùṣì. Ṣé wọn pé tí nǹkan bá ti ṣẹlẹ̀, oníkálukú wọn máa fi èjì kún ẹ̀ta, oníkálukú á máa sọ nǹkan tó rí àti nǹkan tí ò rí.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé nǹkan tí mi sọ yìí ti yé?
Bẹ́ẹ̀ ni mà.
Títorí ẹ̀ ni bàbá yẹn sọ pé òun fẹ́ kí wọ́n ṣe DNA ti ọ̀dọ̀ tòun, kóun mú tọmọ òun kúrò nínú ẹ̀. Èyí tó bá dẹ̀ kù kọ́ máa ṣe kí ni, kọ́ máa lọ yanjú ẹ̀. Òun á wá sọ ẹni tó pa ọmọ òun gangan fún gbogbo èèyàn. Ìdí tèmi wá ṣe ń sọ bẹ́ẹ̀ ni wípé yes, nǹkan tí mo jókòó tí mo analyse ẹ̀ tí mo wá sọ bẹ́ẹ̀ ni wípé tí ó bá jẹ́ Túndé yẹn ló ní ló bí Liam, that Túndé is easy láti pa Mohbad. Ìdí tí mo ṣe sọ pé Túndé is a manager, ó mọ tinútì fún Mohbad, ó mọ nǹkan tí Mohbad wọ̀tì tó ti yẹ yín.
Mohbad.
Ó dẹ̀ mọ ṣe rí àwọn èèyàn burúkú, wọn mọ bó ṣe máa ń kó sí ìyànnú, ó mọ bó ṣe máa kó sí Wùnmí nínú tí wọ́n máa pa Mohbad kó lè dúró sórí ogún ẹ̀. Ẹ kọ́ kínní ìsílẹ̀ o.
Ah, ọ̀rọ̀ ńlá lẹ̀ ń sọ yìí.
Mo jókòó, mo analyse ẹ̀ bí wọ́n ṣe rí ìlú ta wà yìí sà, tí kankan bá ṣẹlẹ̀ gbàrà, wọ́n kọ́kọ́ mọ̀ lọ sí
Ó lè má jẹ́ pé Lẹ́gùṣì gan ló tiẹ̀ wá lọ mọ́, wọ́n yẹ pé wrong side.
wọ́n jẹ́ bá ṣe Elégùṣì gan lónìí, ọmọ tí gbogbo wa ń pariwo yìí tó wà downside tí gbogbo wa ń sọ yìí. Ọ̀nà wípé Elégùṣì ò ní lè kò jáde síta, ọ̀nà wípé ikú Mohbad ti wà láàrin ẹ̀, àti wípé ìdójútì ńlá ni nínú ọba communities wọ́n ṣe wà yẹn. Àmọ́ wípé gbogbo bí ni wọ́n máa ti ń kó ẹ̀jìyà alẹ́ bọ̀ tí màá ti irú àwọn èèyàn tó bá lórúkọ, èèyàn tó lórúkọ làbùkù ń wá káàkiri o. Èèyàn tó lórúkọ o làbùkù máa ń wá káàkiri láti fi kàn. Ó lè jẹ́ pé àwọn náà, irú Elégùṣì yẹn náà, ó ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan tọ́lọ̀ fẹ́ nà nípa ṣàn ni ọ̀rọ̀ ẹ̀ ṣe jọmọ́ ti Mohbad. Ṣé nǹkan tí mi sọ ẹ ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wá rí nǹkan tí mo rò ní wípé mo wá ṣe rí bíbá tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n kọ́kọ́ béèrè lọ́wọ́, tó bá ṣẹlẹ̀ ń dá wèé, wọ́n kọ́kọ́ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé ṣó ní insurance? Tó bá ní ó ní, èló ní insurance ẹ̀ what? Wọ́n á wò. Ṣó ní property? Ó ní property. Èló ló mú? Wọ́n wò. Gbogbo nǹkan tó níyẹn náà máa wò. Wọ́n wá tí ìyàwó ẹ̀ yẹn mọ́lé, wọ́n máa ṣe investigation lórí ẹ̀, bó ṣe ń jáde, bó ṣe ń wọlé, ibi tó ń lọ, ibi tó ti ń bọ̀. So irú Túndé yẹn, ó ti rí Mohbad tán pé kò ní ẹbí tó wà standard, kò lẹ́bí tó wà standard tó lè bá òun fa wàhálà.
Ok.
Tó ti yẹ yín sì yín. Ó tún ní àyàláyà, ó ń wọnú ilé wọn, ó ń báyàwó ẹ̀ sùn. Ṣẹ́rí àfojúdi ńlá ṣẹ́rí ìwọ ìyá burúkú tó ń pè ní Abóṣìdé yẹn, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. A tún fún ọmọ ẹ̀ ní nǹkan jẹ.
Ó bá ọkùnrin lórí matrimonial bed ọmọ ẹ.
Ó tún fún ọmọ yẹn sí Indomie. Indomie, ọmọ ò lóúnjẹ gidi tó jẹ, ọmọ ẹ ni ó lè sóúnjẹ gidi, ó lọ síbẹ̀ ò sóúnjẹ, ẹ fún ní Indomie àtomi jẹ. Ọmọ tó ń ṣiṣẹ́ rẹpẹtẹ báyẹn, Indomie àtomi lẹ̀ ń fún jẹ. Ẹ́ sọ bàbá ẹ lọ kọ́ sílẹ̀ o, tí kinní bá máa ṣí mọ́yàn kan lórí, ó lè ṣí mọ́ ilé Naira Marley tí gbogbo wọn sọ yẹn, ó lè ṣí mọ́ àbúrò Naira Marley yẹn lórí o. Ẹ lọ wò dáadáa. Bàbá yẹn lòun mẹni tó pa ọmọ tòun o, ó lóun mọ̀, ó ní ṣùgbọ́n fẹ́ kàn ṣe DNA yìí, kó ń clear DNA yìí ná, kó tó wo nǹkan tó ń fẹ́ ṣe. Nǹkan tó yẹ máa wà láàrin Elégùṣì, Naira Marley àti àbúrò Naira Marley tó ń jẹ́ máníjà Mohbad ńgbà yẹn, tó dẹ̀ ṣiṣẹ́ máníjà Mohbad títí tán fi tí Mohbad fi kó wá sínú ilé ẹ̀, tí ó tún wá bá ìyàwó ẹ̀sùn nínú ilé ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé nǹkan tí mi sọ àti yé yín?
Bẹ́ẹ̀ni.
So mo tún ní kí n gbé yẹn ẹgbẹ́ àjẹwọ́ pé bá ṣe ń ó máa lọ sórí fẹ́, ó máa lọ sórí ó máa lọ sórí Rẹ́kọ̀dì.
Orí YouTube. Bẹ́ẹ̀ni.
Torí tó bá ṣẹlẹ̀, a tún lọ wú jáde.
Bẹ́ẹ̀ni,
Bóyá bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé mọ́mì.
Èmi mọ̀ pé lẹ́nu ọmọ ẹlẹ́nu òrófin yẹn.
Kàrímọ́.
Ibẹ̀ la máa ti gbọ́. Bẹ́ẹ̀ ni Kàrímọ́ ló sì máa bọ́ ta, ló máa sọ, ló máa ṣàlàyé lẹ́tọ̀rí ìyẹ́ àti bàbá ẹ̀ àti gbogbo ẹ̀, wọ́n ṣe rìn ìrìn tí nìyẹn ṣe jẹ́ nǹkan tó ṣe tán fi ṣe. Ẹnu Kàrímọ́ la máa ti gbọ́, torí gbogbo wọn mọ ibi tí ikú yẹn ti wá gangan. Wọ́n kàn wọ́n olúkálùkù kàn wọ́n kàn pẹ̀pẹ́ káàkiri ni. Bàbá, ẹ jẹ́ kí n fi láì sílẹ̀ fẹ́ lòmíì kí n kàn sọ̀rọ̀.
Ẹ ṣé mọ́mì, ẹ ṣé mà.
Ẹ jẹ́ á sọ ìyókù di abala kejì lórí ètò.
Abala kejì o.
Ẹ jẹ́ á sọ ìyókù di abala kejì lórí ètò. À ń padà bọ̀ o, ìpàdé tó di lábala kejì.
Bẹ́ẹ̀ni, láìpẹ́ láì jìnnà.
Ó sì ń gbóná fẹli fẹli àyígbẹ̀gbẹ̀. Ẹ jẹ́ á lọ.
Ẹ jẹ́ ká máa gba pábí ìlọlé, ká máa kí wa pé ẹ ṣeun o, àdúpẹ́ àdúpẹ́ pé èkó àdúpẹ́ fún gbogbo ẹ̀yin tí QH Radio family pátápátá tẹ́ tí ń gbọ́ wa, tẹ́ tí ń tẹ̀lé wa, tẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run látara alágbára Ọlọ́run ọba òkè kò ní ipa náà fẹ́ àárín gbogbo wa o. Kó tó nígbà tátijọ́ máa pàdé ní abala ẹlẹ́ẹ̀kejì, orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tó gbẹ̀mọ́ sí ayé bọ̀bọ̀ ayé máa tí wọ́n àmúgbapá bí wọ́n mọ̀ kí wa pé ire o, ire kàbìtì.
Tó bó sì jẹ́ nìyẹn o, ẹ̀yin alára wa, á pàdé tó bá di ní abala kejì. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.